Ọlọ́run ọba kó mọ́sá ṣe ní ìrọ̀rùn fún wa. Bismillah.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọrọ ìkẹ́ àtìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn tá à ń gbìyànjú lójú ọ̀nà Annabi sallallahu alayhi wa sallam tí di ọjọ́ ìgbèdè alkiyama. Akí àwọn sheikh wa, àwọn ìmáàmù wa tó ti ń bá wa sọ̀rọ̀ látàárọ̀. Bí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe àlékún dáadáa fún wọn.
Àmín.
Bi'idhnillahi ta'ala, ní ìtẹ̀síwájú nínú tí à ń bá lọ nínú ìwé Garment of Compassion tí àwọn barista wa tí wọ́n kọ. Òun náà nípa à ń ṣàlàyé fúnra wa nípa wípé ọ̀rọ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ ìbálòpọ̀ láàárín ọkọ àti aya nínú Islam yìí, ẹni tí Ọlọ́run ọba àlékè ọlá tó ṣe lófin ni. Tọ́lọ́run ọba àlékè ọlá fẹ́ jẹ́ ká máa ṣe é lọ́nà tó jẹ́ pé a máa gbàgbá ládá níwájú Ọlọ́run ọba. Bàtà Nàbí sallallahu alayhi wa sallam tó dájú kọ àwọn ọ̀dọ́ nínú àwọn sàábé lọ́jọ́ kìíní àná, Ànábì sallallahu alayhi wa sallam sọ fún wọn pé ya ma'shara shabab man istata'a minkumul ba'ata falyatazawwaj. Ànábì ní tọ̀ ẹ̀yin tẹ́ jọ̀dọ̀ nínú ẹ̀yin tí mo dájú kọ lónìí yìí, ẹni tó bá ní kápá nínú yín tó lè bọ́ obìnrin, tó níbi tó lè gbóbìnrin sí, tó ní tó lè fún tí ó jẹ, tí ó fi lọ́kàn balẹ̀, falyatazawwaj, kí wọ́n ẹni bẹ́ẹ̀ kó lọ ṣèyàwó. Ànábì ní fa innahu aghaddu lil basar wa ahsanu lil faraj. Ànábì ní torí pé ṣíṣe ìyàwó yìí, lílọ́kọ ńlé, níníyàwó ńlé yìí, òun náà ni yóò fi ran èèyàn lọ́wọ́ láti lè rẹjú rẹ̀ lẹ̀, kò ní máa wò ta fòtòfòtò. Bẹ́ẹ̀ náà ni ó fi lè pa abẹ́ rẹ̀ mọ́. Torí tí Islam fẹ́ sọ dẹ̀tọ́ fún wa, òun náà ni abẹ́ ẹni tí wọ́n bá fà lé wa lọ́wọ́, àbẹ́ni táwa náà bá mú wá fáwọn òbí wa pé lágbájá báyìí ni mo fẹ́ fẹ́ lọ́kọ, lágbájá báyìí ni mo fẹ́ fẹ́ níyàwó. Ní tí Islam tó rẹ̀ pa wá láṣẹ nìyẹn. Torí àwọn tá à ń ṣàlàyé fúnra wa yìí, ní tó jọ pé a lè ṣe lọ́nà míì ni àfi pẹ̀lú ọ̀nà tọ́lọ́run ọba àlékè ọlá ṣe lẹ́tọ̀ọ́. Tọ́lọ́run ọba àlékè ọlá fi fòfin kalẹ̀ fún wa pé wala taqrabu zina innahu kana fahishatan wa sa'a sabila. Ẹ má súnmọ́ etí bèbè zina rárá àti rárá, tó gbé lára tọ́lọ́run ọba àlékè ọlá tó korò ojú sí púpọ̀ òun ni. Àti wọ́n ń káàbọ̀ fúnra wa àwọn reviews tí àwọn tí wọ́n wo ìwé Garment of Compassion yìí tí wọ́n kà láti bẹ̀rẹ̀ dé parí. À ń kà fúnra wa àwọn nǹkan tí wọ́n sọ fún wa nínú review, gẹ́gẹ́ bá ṣe ti ṣàlàyé fúnra wa tá a sì ṣe ládéhùn wípé a ní fi péjì kankan kalẹ̀ nínú ìwé yìí tá à ní fọwọ́ bà fún wa, látàrí pé ká bá fi lè jẹ́ ká máa dùn tí ń bẹ nínú ìwé tá a gbé lọ́wọ́ náà ni. So nínú review ẹni tó tún kù tá a fẹ́ kà, òun náà ni review ọ̀kan náà àwọn bàbá wa, Dr. Abdulrazak Alege, tí wọ́n jẹ́ consultant pediatrician ní Federal Teaching Hospital ní Katsina lọ́hùn. So àwọn náà, Ọlọ́run fún wọn ní yọ̀ǹda láti wí káwọn náà kí wọ́n go through ìwé yìí. Àwọn náà kà láti bẹ̀rẹ̀ dé parí. Wọ́n sì fọ̀rọ̀ síbẹ̀ wípé lára àwọn nǹkan tó jọ wípé ẹ̀rọ ayélujára ó ti ṣe é nírọ̀rùn lá fún àwọn èèyàn láti lè access rẹ̀, òun náà ni ọ̀rọ̀ nípa ìbálòpọ̀. Bọ́n ṣe báwọn èèbó ṣe bọ́n ṣe structure internet àti gbogbo nǹkan tá à ń lò, wọn ò structure in a way tó jọ wípé bóyá ẹni tó bá ti marry nìkan ni wàá máa rí àwọn nǹkan kọ̀ọ̀kan. Ẹni tí ò bá ti marry kò ní rí rárá. Àtẹni tó ti marry, àtẹni tí ò ti marry ló lè rí. Kódà àwọn website míì bẹ́ẹ̀ jọ pé àwọn èèyàn ti lọ mọ owó òkú ló sọ pé ẹni tó bá jẹ́ 18 years old nìkan ni ó lè wọbẹ̀. Àwọn tí wọ́n sì ṣe 18 náà lè parọ́ pé 18 làwọn kò sí.
Lópin ìgbà tí wọ́n bá tẹ̀ sí ní fóònù lọ́wọ́.
Tó bá ti ní fóònù lọ́wọ́, wọn ò lè access rẹ̀. So Dr. Abdulrasaq wa ń sọ fún wa wípé tọ̀ lára nǹkan tí ẹ̀rọ ayélujára tó ti gbé súnmọ́ wa, táwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti lajú sí, àfẹni tó bá jọ wípé kò kàn kò lẹ́rọ, kò ní browsing phone lọ́wọ́ tí ń lò lókù, wọn náà lọ̀rọ̀ ìbálòpọ̀, bó lọkùnrin àtobìnrin ṣe máa ń ṣe. Ẹ̀yọ íńtánẹ́ẹ̀tì ti jẹ́ kó rọrùn nípa mímọ̀ rẹ̀. In fact, ntọ́mọ míì gan mọ̀ nípa ọ̀rọ̀ ìbálòpọ̀ dé, bàbá rẹ̀ ò mọ̀, màmá rẹ̀ ò mọ̀.
àwọn òbí rẹ̀ mọ́.
Tóbi mi bá pe ọmọ
Láti ń sọ pé ká ṣọ́ra time tá a gbé fóònù fáwọn ọmọ. Kò gbọ́dọ̀ jẹ́ anytime before university. Téèyàn bá fẹ́ ṣe àbámọ̀ ní time tá a wà yìí o, torí tójú wa ti rí, wàláì kìí ṣe kékeré.
Béèyàn ò sì tún á ní gbé fún àwọn náà, èèyàn tún máa dá wọn lẹ́kọ̀ọ́ náà lórí rẹ̀ constantly náà ni o Lọ́nà tí wọ́n fi gbà ló tásìkò bá tó, lọ́nà tí ò ní ṣe kíni, tí ò ní bu wọn lọ.
Ọ̀nà tí wọ́n fi lò ó. Nígbà tí àsìkò bá tó. Torí pé ọmọ tí ò ní lọ́wọ́ gan tóbi rẹ̀ ò gbé fún un, wọ́n lọ wò lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wọn.
Bẹ́ẹ̀ ni. Ọmọ mi tóbi rẹ̀ ti fún pípé wọn pé a ò nílò fóònù ni, tó bá ti délé ìwé, pé ọmọ mi tó wà ní boarding school gan, àwọn tí wọ́n dọ́gbọ́n yọ fóònù mú wọnú hostel, Àbọ̀mọ mi tó jẹ́ pé dé náà ní lọ tó délé ìwé, àwọn mìíràn, àwọn ọ̀rẹ́ rẹ̀ ní wọ́n máa fi hàn.
Tí wọ́n bá wà ní break, wọ́n sì ṣí fóònù.
Wọ́n máa wo tó bá wù wọ́n.
Wo mẹ́.
So I mean, so àwọn information yìí ó ti pọ̀ gan online débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tá a máa ń fẹ́ ń dákẹ́ ń bẹ̀ pé, "Ah, ẹ má sọ eléyìí, ah, ẹ má jẹ́ káwọn èèyàn mọ eléyìí, ẹ já dẹnu bọ eléyìí, ẹ já dọwọ́ bọ eléyìí, á lè máa tí ì sọ eléyìí fún ẹ nísìnyí, ó dìgbà tán bá tó tó stage kan."
Ọlọ́run kó ṣàánú wa. ẹ má
Gbogbo ẹ̀ pátápátá làwọn èèbó ti túlẹ̀ sáyé wáwọn èèyàn. So lè ṣe jọ wípé dókítà ń sọ nínú review wọn tí wọ́n kọ wípé ló fi jọ wípé àwọn àlámọ̀rí tí wọ́n discuss nínú Garment of Compassion yìí, àwọn làwọn nǹkan tó jọ wípé a rí gẹ́gẹ́ bíi taboo, nǹkan èèwọ̀ téèyàn ò gbọdọ̀ sọ tẹ́lẹ̀, tó jọ wípé ẹ̀rọ ayélujára ti wá gbé súnmọ́ àwọn èèyàn wa. Nítorí wá lè mú àwọn èèyàn máa rí lérí ẹ̀rọ ayélujára, kí ló dé táwa náà wá sọ, ká tún wá sọ lọ́nà tó jọ wípé òfin Islam gbàgbé kalẹ̀, tó jọ wípé tá a bá ṣe é bẹ́ẹ̀, àwọn tó bá ti wà nínú ìgbéyàwó tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn náà ó jàǹfààní látara rẹ̀. Àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ ń wọnú ìgbéyàwó náà lọ, àwọn náà mọ̀ pé kí lọ́lọ́run sọ ń pa nǹkan báyìí, kí lànà Sallallahu alaihi wasallam sọ ń pa nǹkan báyìí. Torí nígbà tá à ń sọ̀rọ̀ káwọn èèyàn máa wo ìwòkuwò, kán máa wo ìhòòhò ọkùnrin àbóbìnrin online, lára nǹkan míì táwọn tí wọ́n jọ́kọ àti ìyàwó táwọn náà máa fi ń ṣègbéyàwó, tó fi ń ṣègbéyàwó wọn nù ni. Ẹlòmíì ń bẹ lọ́kọ àti ìyàwó tó jẹ́ wípé
kò sí tó burú ń bẹ̀ káwọn gbé sí, káwọn jọ máa wò pẹ̀lú ara wọn.
Káwọn jọ máa wò papọ̀. So gbogbo owó àwọn nǹkan báyìí, òun ni n tí àwọn barrister wa tí wọ́n discuss nínú ìwé yìí. So doctor wa ń sọ nínú review wọn, wọ́n sọ wípé the book is a great companion for everyone as it delves into practical strategies for enhancing intimacy, including romance, hygiene, seductive gestures and emotional connection. So ìwé yìí sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó pọ̀, láwọn nǹkan tí ó ràn wá lọ́wọ́ àwọn tá a bá ti wà nínú ìgbéyàwó láti tún lè fi kóná ìfẹ́ tí ń bẹ láàrin àwa àtọkọ wa tí ó fi máa gbóná sí i. Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ náà làwa tá a ṣẹ̀ṣẹ̀ ń wọnú ìgbéyàwó náà lọ, bó o lèèyàn ṣe máa ń ṣe pẹ̀lú ọkọ yẹn, bó o lèèyàn ṣe máa ń ṣe pẹ̀lú ìyàwó yẹn, àwọn nǹkan wo lèèyàn gbọ́dọ̀ sọ nínú ọ̀rọ̀ gẹ́gẹ́ báwọn ìmáàmù àbọ̀n ṣe ti bá wa sọ, báwo lèèyàn ó ṣe build the emotional connection tó jọ wípé téèyàn bá fi gbẹ́sẹ̀ kó nu ilé wákàtí kan, wákàtí 2, ìyàwó yẹn ó ti máa pè yẹn pé àbò wa ni, ṣé dáadáa rẹ débi tẹ́ ń lọ. Obìnrin kì í ṣe pé ó travel o, kò travel, ó kàn lọ bí iṣẹ́ náà ni o.
Yóò jẹ́ kí rẹ̀ pọ̀. Ká tó wá sọ pé yẹn wá travel, Kò ní ronú sun.
Ká tó wá sọ pé yẹn wá travel. Obìnrin míì ń bẹ tó yẹ pé tọkọ rẹ̀ bá fi dáṣẹ̀ kó nílé báyìí, yóò tọkọ rẹ̀ bá ti ń wẹ̀ títí múra kó òun jáde báyìí, obìnrin wọn ti máa jó nínú ọkàn rẹ̀ kalẹ̀ pé olórí burúkú yìí tún ti ń lọ, inú rẹ̀ yóò máa dùn ní pé à kó gbẹ́sẹ̀ kó nílé kí n free ni. Ìmí ò sì máa sunkún sára ni pé à community ń lọ yìí, ojú ta ni mo fẹ́ máa wò báyìí tí e dé. So emotional connection tí ọkọ àti ìyàwó tó bá ti build láàrin ara wọn, òun ni máa ń fà á. Ìyàwó mi tí ò bá sọkọ rẹ̀ ńlé, kódà ó lè má wọ kitchen pé òun fẹ́ dáná, torí kò ní ṣe é bí kò tiẹ̀ jẹ́ nǹkan kankan. Àmọ́ tọkọ bá ti wà ńlé báyìí, yóò ṣe yìí, yóò ṣe tọ̀hún, yóò ṣe yìí, yóò ṣe tọ̀hún, látàrí pé òun àtọkọ rẹ̀ wọ́n jọ jẹun pọ̀ náà ni. So nítorí wípé bí ọ̀rọ̀ ìgbéyàwó láàrin ọkọ àti ìyàwó bó ṣe gbọdọ̀ rí leléyìí. Àmọ́ ẹlòmíì kan lọ sínú marriage, kò kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, pàápàá jùlọ àwa tá a jọ́kùnrin. Àwọn obìnrin, of course, wọ́n máa ń rí obìnrin ní rè wípé tọ̀ yóò padà lọ ilé ọkọ, yóò wà lábẹ́ ọkọ.
Wọ́n máa ń ṣègbìyànjú gan.
Wọ́n kọ́ bí ó ṣe dáná, wọ́n kọ́ láwọn ọ̀rọ̀ téèyàn máa ń sọ, wọ́n kọ́ láwọn ọ̀rọ̀ téèyàn sọ.
Kọ́lá gbogbo àwọn ìwé wa yìí, àwọn obìnrin
Àwọn obìnrin náà rà á jù. Ọkùnrin mi ò sọ fún yín pé kí ló fẹ́ fi ṣe.
Ọkùnrin mi ò tún wá rà, yóò wá gbé fún ìyàwó rẹ̀ pé máa kà á, òun ò sì kà á.
Èmi ò nídìí ẹ̀ tèmi ò lòun nídìí ẹ̀ tó.
Láǹfààní tó fẹ́, ẹ̀yin méjèèjì náà la fẹ́ kẹ́ ẹ̀ ṣàǹfààní ń bẹ̀.
Owó lòun ò nídìí ẹ̀ tó.
Ẹjọ́ máa kà á papọ̀. Àmọ́ wàhálà ni, ọkùnrin sọ pé òun ò kà, ó sì fẹ́ kí ìyàwó rẹ̀ kà.
Tíyàwó bá sì ń sọ fún pé òun nǹkan báyìí, ìwé tẹ fún mi, nǹkan báyìí mo kọ́ ń bẹ̀ o, yóò ní kí ló ń bá mi sọ. Ah, yóò ní kí ló ń bá mi sọ wípé sóhun àmọ́ tó yẹ kóhun ṣe.
Náà màá wá tà wá lé nọ́mbà tá a máa pè wá sí, òun náà ní 09072386975 àbí 08134644877. Àwọn ọ̀rọ̀ ní ẹ ti gbọ́ tí a ti dálẹ̀ báyìí látàárọ̀ láti ń discuss àwọn ọ̀rọ̀ tá à ń sọ. Níbi segment alákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ communication, òun náà la ṣe continue nípa pé kí ọkọ àtìyàwó kí wọ́n fúnra wọn láttention. Tọkọ wa bá ti ń bá wa sọ̀rọ̀ àbí tíyàwó wa bá ń bá wa sọ̀rọ̀, ká gbìyànjú ká máa fúnra wa ní full attention, ká má máa ṣe nǹkan míì gẹ́gẹ́ bí ká máa tẹ fóònù, bí ká máa ṣe àwọn nǹkan tó yẹ pé yóò jẹ́ kínú máa bí ẹni tó jẹ́ spouse wa. Ká jìnnà sí i, kọ́lọ́run bá kó mọ́sà ṣe nírọ̀rùn fún wa.
Àmín.
Sheikh wa tún sọ̀rọ̀ nípa ipò obìnrin nínú Islam lábẹ́ ọkọ rẹ̀.
Dó Anabi sallallahu alaihi wasallam ó fi wé ẹrú, but ọkùnrin tó bá gbọ́n, ọkùnrin tí yóò bá kọ́ sí Anabi wa Muhammad sallallahu alaihi wasallam, òun ò ní lò pẹ̀lú ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí ẹrú.
Lópa Ànábì náà lò pẹ̀lú àwọn ìyàwó rẹ̀ nílò ẹrú.
Nílò ẹrú. So yín tó jẹ́ pé Ànábì fẹ́ establish ń bẹ̀ fún wa, òun náà ni pé ká ṣọ́ra wa o, ká mọ ìwọ̀ tí ń bẹ fóbìnrin.
Wa alaikum salam.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Naam.
Naam. Ẹ pè wá sórí ètò tá bá ti parí program. Ẹ pè wá lẹ́yìn ètò tá bá ti parí program, 08158301855, òun nọ́mbà tẹ́ lè pè wá sí. Jingle náà tún máa lọ lẹ́yìn program. Ẹ notice Nọ́mbà yẹn, so nọ́mbà yẹn lẹ́ẹ̀fi get wa ní WhatsApp, inshallah.
Wọ́n tún pe nọ́mbà náà.
Naam, jazakumullah.
Jazakumullah.
Naam. So
Ẹ ń sọ̀rọ̀ pé ká má lọ àwọn obìnrin wa lò nílò ẹrú.
ká má lò ká má bá Nílò tẹrú dó. Ànábì jẹ́ kó yé wa pé right tí ọkùnrin tó ní lórí ìyàwó rẹ̀ kì í ṣe kékeré. So àwọn obìnrin, àwa náà sì gbọdọ̀ ṣọ́ra ká fira wa síbi tí Ànábì fi wá sí, ká lè ṣoríire láyé àti níjọ́ ìgbìndà òkè àmọ́. So nínú Garment of Compassion lónìí, bí tá a ti lọ náà ni pé ìwòkuwò ti kálé ó kákó láwùjọ wa lónìí. So ká ṣọ́ra, ká jìnnà sí i, ká sì ṣọ́ra ká má gbé fóònù fáwọn ọmọ wa láti kékeré. Ìwòkuwò tí wọ́n ń lọ wò ń bẹ̀, torí pé ọmọ kékeré kò sí ní tí ò dáa òun ní ṣètọ́nù ó máa tì í sí. Fífọ́ àwọn tá a jágbàlagbà náà, gbogbo àwọn nǹkan tí ò tọ́ yìí, àwa náà gbọ́dọ̀ máa wò ó, ká tó wá sọ pé àwọn ọmọ kékeré.
Ọmọ kéékèèké.
Tí bírèèni ọmọ kékeré bá sì jí sí nǹkan tí ò dáa, àdánwò ńláńlá ni o. Ọlọ́run kó ṣàánú wa, ó lé wa jìnnà sí gbogbo aburú yìí. 09072386975 àbí 08134644877.
tàbí
Now.
Now, so gẹ́gẹ́ bá a ṣe wá ń sọ lọ, dókítà wa sọ wípé tọ̀, àwọn nǹkan yìí làwọn nǹkan tí ìwé yìí discuss, pẹ̀lú wípé àwọn barrister wa tí wọ́n kọ ìwé yìí, wọ́n tún wo ohun tó pọ̀ nínú ìwé yìí nípa ọ̀rọ̀ wípé tọ̀, àwọn tí wọ́n ń lọ inú ìgbéyàwó lọ́kùnrin àbí lóbìnrin tí wọn ò tí ì nímọ̀ kankan nípa ọ̀rọ̀ ìbálòpọ̀ rárá, báwo ni wọ́n ó ṣe wà compatible pẹ̀lú ara wọn, sexual compatibility. Ìwé yìí gbé yẹ̀wò púpọ̀ pé tọ̀, ẹni tí ń lọ sínú ìgbéyàwó tí ò tí ì ní a past history pé bọ́yá ọkùnrin kankan fọwọ́ kàn, àbóhun náà tiẹ̀ lọ gbéra rẹ̀ bọ́kùnrin ni, àbọ́kùnrin tó yẹ pé òun náà fẹ́ níyàwó, òun náà ní past history kankan nípa pé bọ́yá ó fọwọ́ kan obìnrin kankan, àbóbìnrin kankan gbéra rẹ̀ wá bá a, báwo làwọn méjèèjì lẹ́ni àwọn tí ò nímọ̀, novice méjì tó ń pàdé ara wọn, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe tígbéyàwó wọn ó fi jẹ́ aládùn alárinrin? Torí pé lára tí wọ́n ti configure sínú ọpọlọ ọkùnrin míì ni pé à bó ṣe ti mọ̀ kankan ń alẹ́ àkọ́kọ́ tẹ́ bá ti so yín papọ̀ báyìí, ó gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé ọlọkùnrin ni o, kò sí bó bá ṣe wọ̀ ọ́ ni o. Òun náà ti wá dira wá pé tọ̀, òun fẹ́ lọ fira rẹ̀ hàn ni. Ibi tẹ́lómi ti kọ́kọ́ kó bára rẹ̀ nù.
Pẹ̀lú ògo Ọlọ́run. Bí náà ládùú sí lónìí, Ọlọ́run kó jẹ́ àjù ọ̀sẹ̀ tí ń bọ̀ lọ.
Àmín.
Subhanakallahumma wa bihamdik.
Ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.